A kú déédéé àsìkò yìí, ìrọ̀rùn ni yóò máa jẹ́ fún gbogbo wa o, àmín. Ìròyìn fẹlifẹli náà ló dé sí ojú ìwòran yín láti lè ṣẹwà Ìròyìn Fẹlifẹli Online TV lónìí tí í ṣe ọjọ́ Ìṣẹ́gun, ọjọ́ 16 oṣù kẹsànán ọdún 2025. Fúnmi Adénúgà ní oníròyìn. Síwájú kẹ́ tó gbọ́ ìròyìn ọ̀hún lẹ́kùnrẹ́rẹ́, ẹ jẹ́ ká dé òkè lọ́hùn-ún, à ń padà bọ̀ wá láìpẹ́ yìí.
Ìròyìn Fẹlifẹli TV, ajá balẹ̀ làwọn ìròyìn ti wà, máa wò ó lóòrèkóòrè.
Ẹ káàbọ̀ padà, ìròyìn rèé lẹ́kùnrẹ́rẹ́. Ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà Bọ́lá Tinubu mà ló ti ké sí gbogbo àwọn olórí ẹlẹ́sìn gbogbo nílẹ̀ yìí láti máa sọ òtítọ́ ọ̀rọ̀ Ọlọ́run sí gbogbo àwọn ènìyàn, bákan náà kí wọ́n máa fi ọ̀rọ̀ Ọlọ́run, ìfẹ́ àti ìṣọ̀kan fi bọ́ gbogbo àwọn ọmọlẹ́yìn wọn lásìkò tí wọ́n bá ń darí ìjọsìn lọ́wọ́ láwọn ilé ìjọsìn gbogbo ní orílẹ̀-èdè wa Nàìjíríà. Tinubu tó ní ṣíṣe èyí yóò máa fọ ọkàn àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà mọ́, pàápàá jù àwọn tí wọ́n jẹ́ alátìlẹyìn àti àwọn alátẹ̀lé wọn gbogbo ní ilé ìjọsìn, léyìí tó sì nílò láti fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú ìjọba àpapọ̀, ìjọba ìpínlẹ̀ tó fi mọ́ àwọn ìjọba ìbílẹ̀ gbogbo. Ààrẹ Tinubu tó sọ ọ̀rọ̀ náà níbi ìpàdé àti ètò kan èyí tí wọ́n gbé kalẹ̀ tó ní ṣe pẹ̀lú àwọn ìjọ Àgùdà ní orílẹ̀-èdè wa Nàìjíríà, níbi tí ẹni tó jẹ́ akọ̀wé àgbà sí ìjọba àpapọ̀ ilẹ̀ yìí, Sẹ́nẹ́tọ̀ George Akume, tó ti ṣojú fún ààrẹ Tinubu nínú ọ̀rọ̀ ìkíni èyí tí Tinubu fi ránṣẹ́ sí wọn. Bẹ́ẹ̀ ló ti tẹnu bọ̀rọ̀ èyí tó wò dáadáa wípé bá a bá wo ìgbà àsìkò èyí tí àwọn ọmọ Nàìjíríà ń lò nílé ìjọsìn kò kéré jù o. Ó ní nípa ìdí èyí, láàrin àwọn wákàtí yìí, àwọn olórí ẹlẹ́sìn nílò láti máa fi ọ̀rọ̀ Ọlọ́run, ìfẹ́, ìṣọ̀kan láti máa fi bọ́ gbogbo àwọn tí wọ́n jẹ́ alátìlẹyìn tí wọ́n ń tẹ̀lé wọn láwọn ilé ìjọsìn gbogbo. Àkúmẹ̀ èyí tó jẹ́ iṣẹ́ Tinubu níbi ètò náà wá rọ gbogbo àwọn olórí ẹlẹ́sìn gbogbo nílẹ̀ yìí láti fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú ìjọba láti lè jẹ́ kí orílẹ̀-èdè wa Nàìjíríà kó kúrò nínú ìpele kòsíkòsí lọ sínú ìpele èyí tó kàn. Ó ní nípa ṣíṣe yìí yóò túbọ̀ jẹ́ kí ìbẹ̀rù Ọlọ́run wà lọ́kàn gbogbo mùtúmùwà ọmọ orílẹ̀-èdè Nàìjíríà láti lè ṣe rere kúrò níbi ìwà ìbàjẹ́ àtohun tí ò dáa, pàápàá jù àwọn ọ̀dọ́ ilẹ̀ yìí. Ó ní wọ́n nílò ọ̀rọ̀ Ọlọ́run èyí tó kún régé o láti lè fi tọ́ wọn sọ́nà kúrò níbi ìdí ìwà ìbàjẹ́ àti àwọn ìwà búburú tí ń bani lórúkọ jẹ́ láwùjọ àwọn ẹni rere. Ilé-iṣẹ́ ààrẹ ilẹ̀ wa ló ti dá èsì ọ̀rọ̀ kan padà sí igbákejì ààrẹ tẹ́lẹ̀ rí orílẹ̀-èdè wa Nàìjíríà, Alhaji Atiku Abubakar, lórí gbólóhùn kan èyí tí wọ́n ní Atiku Abubakar sọ látàrí bí nǹkan ti ń lọ nílẹ̀ yìí. Atiku Abubakar èyí tí wọ́n ló sọ wípé orílẹ̀-èdè Nàìjíríà ó dà bí ẹni wípé lọ́wọ́ yìí kò fararọ o, ìlú ò fararọ, bẹ́ẹ̀ sì ni ebi ń pa mùtúmùwà ọmọ ilẹ̀ yìí. Ó ní orílẹ̀-èdè Nàìjíríà ń kojú ìṣòro lọ́wọ́, pàápàá jù irú ìṣòro èyí tí orílẹ̀-èdè France ti kojú o ní ọdún 1789 àti orílẹ̀-èdè Russia ní ọdún 1917 ní orílẹ̀-èdè Nàìjíríà ń là kọjá lọ́wọ́ báyìí, èyí tó sì jẹ́ wípé àwọn tí ọ̀rọ̀ kan tó ń tukọ̀ ọlẹ̀ yìí wọ́n kọ̀ jálẹ̀ láti ṣe ohun tó tọ́ àti ohun tó yẹ. Wọ̀nyí ni àwọn ọ̀rọ̀ tó ti ẹni Àtíkù Abubakar jáde kí iléeṣẹ́ ààrẹ kí wọ́n tó dá èsì ọ̀rọ̀ padà fún wípé ebi agbára nípa Àtíkù àti wípé Àtíkù Abubakar jẹ́ ọ̀kan nínú àwọn tí wọ́n fẹ́ ìlọsíwájú ilẹ̀ Nàìjíríà, èyí tó fi gbogbo ìgbà ń wá àṣìṣe àti ọ̀nà láti lè fi gbogbo ipá àwọn agbára rẹ̀ dé ipò agbára ilẹ̀ yìí. Iléeṣẹ́ ààrẹ wá ṣe ìkìlọ̀ pẹ̀lú ọ̀rọ̀ tí wọ́n sọ fún Àtíkù Abubakar láti dákúndábọ̀ jáwọ́ kúrò níbi bíba ètò ìṣèjọba Bọ́lá Tinubu jẹ́ o, kó fi ọwọ́ sowọ́pọ̀, bí ò bá sì ṣetán láti fọwọ́sowọ́pọ̀ kó fi ọwọ́ rẹ̀ síbi èyí tó yẹ kí ọwọ́ wà. Ẹni tó jẹ́ ìránṣẹ́ Ọlọ́run àgbà ìjọ ìrìbọmi ilẹ̀ wa Nàìjíríà ti Redeemed Christian Church of God, ìránṣẹ́ Ọlọ́run Pító E.A. Adébóyè, ohun mà ló ti ké sí àwọn ọ̀dọ́ orílẹ̀-èdè wa Nàìjíríà.
Láti jẹ́ ọ̀nà àbáyọ sí àwọn ìṣòro, kí wọ́n má ṣe sọra wọn di ìṣòro sí ọrùn orílẹ̀-èdè Nàìjíríà àti sí ọrùn àwọn tí wọ́n ń tukọ̀ darí orílẹ̀-èdè yìí. Ìránṣẹ́ Ọlọ́run ìjọ RCCG náà, Pító Enoch Adéjàre Adébóyè, èyí tó ké sí àwọn ọ̀dọ́ nínú àwọn iṣẹ́ rẹ̀ kan èyí tó fi léde, èyí hùn ọ̀rọ̀ ìṣítí àti wàásù èyí tó fi léde fún gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, pàápàá jù àwọn ìjọ Ọlọ́run àti àwọn ọ̀dọ́ ilẹ̀ yìí, nípa pípe àkíyèsí wọn láti mọ ojúṣe àti ipa èyí tó tóbi èyí tó yẹ kí àwọn ọ̀dọ́ máa kó fún ìdàgbàsókè, ìlọsíwájú, ìṣọ̀kan orílẹ̀-èdè Nàìjíríà. Ìránṣẹ́ Ọlọ́run Adébóyè ni ó pọn dandan ò fún àwọn ọ̀dọ́ láti ríra wọn gẹ́gẹ́ bí ọ̀nà àbáyọ sí ìṣòro ilẹ̀ yìí, kí wọ́n kúrò, kí wọ́n sì já ẹnu kúrò lórí à ń tẹnu àbùkù bá àwọn tí wọ́n ń darí orílẹ̀-èdè Nàìjíríà. Ó ní nípa ṣíṣe yìí, ó dá òun lójú o wípé àwọn ọ̀dọ́ ilẹ̀ wa Nàìjíríà, wọn yóò jẹ́ ọ̀kan láàrin àwọn ọ̀dọ́ lágbàńlá ayé o èyí tí wọ́n máa wò láwòkọ́ṣe rere. Pító Adébóyè náà wá ké sí gbogbo àwọn tó jẹ́ wípé wọ́n wà ní ipò agbára láti rí ipò náà gẹ́gẹ́ bí ohun tó jẹ́ wípé asán lórí asán, òfo lórí òfo, wípé ní ìgbà péréte náà ní ipò ọ̀hún ló wà fún wọn o, wọn yóò kúrò ńbẹ̀ lọ́jọ́ kan, tó sì jẹ́ wípé oníkálukú ni ó padà jábọ̀ iṣẹ́ o èyí tí a bá gbé orí ipò ọ̀hún ṣe fún ọmọ aráyé àti fún ọba dẹ́dàá èyí tó fún wọn láǹfààní láti bọ́ síbẹ̀. Ó ní èyí yóò tún lè jẹ́ kí ọkàn wa mọ̀, ká sì ní ìbẹ̀rù Ọlọ́run láti tukọ̀ àti darí orílẹ̀-èdè Nàìjíríà, gẹ́gẹ́ bí Pító Adébóyè bó ti sọ ọ̀rọ̀ náà nínú ọ̀rọ̀ ìṣítí àti wàásù rẹ̀ èyí tó fi sórí ìkànnì ayélujára gbogbo. Bákan náà, ṣe bá a ti ń palẹ̀ mọ́ ètò ìbò ọdún 2027 báyìí, ẹgbẹ́ òṣèlú PDP ló ti ké sí àjọ elétò ìbò ilẹ̀ wa INEC láti rí dájú wípé gbogbo ètò èyí tó tọ́ àti èyí tó yẹ ní kí wọ́n ṣe sílẹ̀ kí wọ́n lè rí ìtàn àtohun rere jábọ̀ lọ́dún 2027 lẹ́yìn ìbò náà. Ẹgbẹ́ òṣèlú PDP tó ní gẹ́gẹ́ bí àtúnṣe tó wáyé o nínú ètò àti ìwé tó jẹ́ ìwé òfin ilẹ̀ wa èyí tó jẹ́ ti àwọn àjọ elétò ìbò tọdún 2022, èyí tí àtúnṣe dé bá òfin hàn wípé àwọn àjọ elétò ìbò ilẹ̀ yìí INEC ni yóò máa kéde bí ìbò bá ti ń lọ, ń làwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà yóò máa ní ẹ̀tọ́ láti máa wò ó lórí ìkànnì ayélujára. Ṣùgbọ́n èyí tí wọ́n fi ojú lọ́gọ̀ ogunlọ́gọ̀ àwọn ọmọ Nàìjíríà fojú wọn ráre lọ́dún 2023 látàrí wípé àjọ INEC wọn ò mú ìlérí wọn ṣẹ wípé bí wọ́n bá ti ń dìbò ni wọ́n máa rí ètò ìbò ọ̀hún àti èsì tó fi mọ́ àwọn tí wọ́n ń jáwé olúborí gbogbo lórí ayélujára. Wàyí o, Yorùbá bọ̀, wọ́n ní bó kò bá jìnnà ilá kì í kò. Wọ́n ní ẹgbẹ́ òṣèlú PDP ní kí àjọ INEC rí dájú wípé gbogbo ètò pátá èyí tí ó jẹ́ kí wọ́n ní ìtàn rere kí wọ́n kẹsẹ̀ já ní kí wọ́n gbáradì rẹ̀ fún ètò ìbò ọdún 2027, nítorí pé àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wọn ò ṣetán láti gbọ́ ìtàn wẹ́wẹ̀wẹ́ èyí tí ò ní dùn mọ́ wọn nínú. Lákòótán nínú ìròyìn wa fún tòní, ọ̀kan nínú àwọn òǹkọrin tàkasùfé ọmọ ilẹ̀ wa Azeez Fáṣọlá tí gbogbo èèyàn mọ̀ sí Naira Marley mà ló ti ké sí gbogbo ọ̀dọ́ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà láti jìnnà sí tẹ́tẹ́ títa èyí tó ti sọ ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọlẹ̀ yìí dẹdun arinlẹ̀ àìtẹ́lẹ̀ yìí tó ti gba ẹ̀mí lọ́pọ̀lọpọ̀ lẹ́nu àwọn ọ̀dọ́ ilẹ̀ wa Nàìjíríà. Naira Marley èyí tó sọ̀rọ̀ ọ̀hún látàrí àwọn àlàkalẹ̀ ìwádìí kan èyí tí àwọn ọ̀jọ̀gbọ́n ilẹ̀ yìí tí wọ́n fi léde, èyí tó fi hàn wípé láàrin orílẹ̀-èdè lágbàńlá ayé, pàápàá jù ní ilẹ̀ adúláwọ̀, wọn ní orílẹ̀-èdè Nàìjíríà ló ní èrò tó pọ̀ jù àwọn ọ̀dọ́ tó ń ta tẹ́tẹ́ ní orílẹ̀-èdè Nàìjíríà. Bákan náà, wọ́n ní àwọn iléeṣẹ́ tẹ́tẹ́ ti ayélujára àti ti eré ìdárayá èyí tí wọ́n pè ní sport betting, wọ́n ní orílẹ̀-èdè Nàìjíríà ló pọ̀ sí, èyí tí wọ́n gbé òdiwọ̀n àwọn ọ̀dọ́ tó ń lọ bíi mílíọ̀nù lọ́nà 200, 168 millions, àwọn ọ̀dọ́ ilẹ̀ yìí ni wọ́n ní wọ́n kópa nínú tẹ́tẹ́ eré ìdárayá ní títa lójoojúmọ́, èyí tó fi hàn wípé orílẹ̀-èdè Nàìjíríà òun ló pọ̀ jù láàrin ilẹ̀ adúláwọ̀ àti lágbàńlá ayé o èyí tó ń ta tẹ́tẹ́ o. Naira Marley ni.
Bóun bá wò dáadáa, àwọn ọmọlẹ̀ yìí ló ti mú ọ̀pọ̀lọpọ̀ tẹ́tẹ́ títa ọ̀hún gẹ́gẹ́ bí iṣẹ́, ṣùgbọ́n tí Naira Marley ṣe àkíyèsí wípé kò ṣe iṣẹ́ o, bí kò ṣe wípé ọ̀nà òfò, ọ̀nà àánú ní tẹ́tẹ́ títa wà. Ó wá rọ àwọn ọ̀dọ́ ilẹ̀ yìí láti jìnnà sí tẹ́tẹ́, kí wọ́n wá iṣẹ́ èyí tó lè máa fún ọ lówó ìfọkànbalẹ̀ lójoojúmọ́, kí wọ́n wá iṣẹ́ ọ̀hún ṣe, gẹ́gẹ́ bí Naira Marley èyí tó fi ọ̀rọ̀ àmọ̀ràn ọ̀hún léde. Tó ẹ̀yin èèyàn wa, ìròyìn wa kò ní jù báyìí lọ fún tòní. Títí dìgbà míì tẹ́ máa láǹfààní láti gbọ́ tòrìn míì nílé iṣẹ́ wa, mo gbà á ládùúrà wípé ilé òní lé wa, ọ̀nà òní nà wá. Fúnmi Adénúgà lẹni tó mú wá sí ojú ìwòran yín. Ẹ ṣeun gan ni o.
Ìròyìn fẹlifẹli TV, ajá balẹ̀ làwọn ìròyìn ti wà. Máa wò ó lóòrèkóòrè.
Mo kí gbogbo ojú tí wò mí, tí ń gbọ́ mi jákèjádò orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé. Orúkọ mi ni Ambassador Àkànfẹ́ Ìwò, tí mo jẹ́ agbẹnusọ fún iléeṣẹ́ X2 Ultimate Herbal International Limited. Níléeṣẹ́ wa bí láti màmọ̀ dájú nǹkan kan tí eléyìnbó ń pè ní health is wealth, ìlera lọ́rọ̀. Kì í ṣàfẹnujẹ́ nìkan tá a bá ń gbọ́ ní sétí, torí gbogbo lọ́gbọ̀n àwọn èèyàn ni wọ́n ń kojú àìsàn tí a pè ní ìfúnpá gíga. Ìdí nìyí tí iléeṣẹ́ X2 Ultimate Herbal fi ṣètò oògùn ìfúnpá gíga fún ní powder àti ní olómi. Kò tán síbẹ̀, oògùn ìtọ̀ ṣúgà ó wà ní iléeṣẹ́ X2 Ultimate Herbal International Limited ní powder àti ní olómi. Òun náà lẹ̀ ń wò yìí. Oògùn ọ̀pẹ́ ẹ̀yìn wà tí a ti ṣe lọ́jọ̀ fún ẹni tó bá ń kojú ọ̀pẹ́ ẹ̀yìn torí gẹ́gẹ́ bí ìṣòro. Iléeṣẹ́ wa níbí ní oògùn ẹ̀ tó lè bá wọn tán rẹ̀ lójú ọgbọ́n. Bákan náà, ogunlọ́gọ̀ àwọn èèyàn ni wọ́n jẹ́ oníbìísí tí wọ́n ti rora wọn pin wípé Ọlọ́run ò lè ṣe é, ṣùgbọ́n tó jẹ́ pé àìsàn kan sómìíràn ní kọjú ọmọ bíbí wọn. Ó wà níléeṣẹ́ X2 Herbal International Limited.